Ìmáàmù kí pásítọ̀ àṣẹ ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Ó yá, ìbẹ̀rẹ̀.
So Alhaji, mi è sí ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi wá kí mi. Ọ̀rẹ́ mi ní ọ́.
Ẹ kìlọ̀ fún Alhaji.
Ọ̀rẹ́ mi ní ọ́.
Bàbá wa ni.
Ẹ tẹ́ra rẹ.
Ẹ̀gbọ́n wa ni.
Ẹ tẹ́ra rẹ.
Aṣíwájú wa ni.
Ok, ẹ jẹ́ kí wọ́n sọ kíní kan fún yín. Ṣé mo pé ọmọ èèyàn gan, ọ̀rẹ́ èèyàn lè lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọṣepọ̀ tí èèyàn bá ń lo ẹ fúnra wọn, distance máa ń wà. Ẹ rí i pé àwọn tí wọ́n àwọn wọn bímọ léra, àwọn tí wọ́n máa ń lo owó fúnra wọn yẹn, wọ́n máa ń close gan.
Wọ́n máa ń close gan, bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ lọ́nà bá Muhammad sí, ṣé Muhammad àtọ́lọ́ jẹ́gbẹ́ ni?
Alhaji.
That's it now.
Alhaji.
That's it.
Ẹ ṣàlùyẹ pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n wà lọ́dọ̀ wa ní Tuesday. So gẹ́gẹ́ bí àgbà, gẹ́gẹ́ bí aṣíwájú, wọ́n gbé ìgbésẹ̀ akin, wọ́n gbé ìgbésẹ̀ tó dára, wọ́n gbé ìgbésẹ̀ tí mi tẹ́ rò pé irú wọn gan lè gbé. So ọjọ́ yẹn, báwọn yẹn ṣe dé bíbá yìí tí wọ́n mú bọ̀dá yẹn ní Bódìjà, wọ́n gbé wọn dé bíbá yìí, wọ́n àti ẹ̀ tí bẹ̀rẹ̀ kankan, wọ́n nílò agbọ́dọ̀ dọ̀dọ̀ Àgbàlá Gabriel níwájú Ọlọ́run àti ènìyàn ni ó jọ mí lójú pátápátá. Kí nìdí ni pé ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, is a busy man to the core. Ngbà débi ìsìn tó lọ́dọ̀ wọn la wà, Àgídìgbò la wà báyìí o, Àgídìgbò la wà ní ẹ̀gbẹ́ express mi. Ńgbà èmi gan débi ní ọ̀sán yìí, mo rí àwọn èèyàn níta, mo rí àwọn èèyàn níta gate, mo rí àwọn èèyàn níta park mọ́tò, ara àwọn èèyàn ní reception. Gbàtà débi tí àbá wọn, wọ́n ní àpò wọn ẹ̀ pé ẹ̀ páwọn kan wá gbé wọn sìn. So you should know the kind of person he is. Ẹni tó ń ṣiṣẹ́ ìlú, ẹni tí ọwọ́ ẹ̀ kún. So kí wàá lóyà mìíràn ni pé wọ́n gbogbo nǹkan náà ṣe lọ́jọ́ yẹn, wọ́n náà ní wo ìwọ mò ń bọ̀, ìwọ mò ń bọ̀, ìwọ mò ń bọ̀, àfẹ́dọ́dọ́ Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ gbéra, wọ́n dẹ̀ wá number one tó dà fún. So ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kí Ọlọ́run ká dẹ̀ kí wọn fún ìyẹn. Inú mi dùn, wọ́n gbé ìgbésẹ̀ akọni kí wọ́n dẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó ti wá wá ní Tuesday, ó yẹ kémi ti dé bí Wednesday kí n wá kí wọ́n mí sọ fún wọn. Ó yẹ kí n ti wá, ó yẹ kí n ti wá ní Wednesday. Kò sí àyè. Àná Thursday one program, mo ní ah, olólọ́dọ̀ Jímọ̀, Jímọ̀ olóyin. So kó yá dùn fún gbogbo wa. Ẹ̀sùn mo ní ẹni yìí mo gbọ́dọ̀ dọ̀dọ̀ Alhaji Oríyọmí láti wá kí wọn. So I am here to appreciate you, Alhaji, ẹ̀gbọ́n wa, aṣíwájú. Mo gbàdúrà ẹ ò ní jábọ́. Once again, I want to appreciate you, sir. Ẹ ṣé sir, ẹ kú dìde o, ẹ kú dìde, Alhaji, ẹ kú dìde. I love you, sir, from the deep down of my heart, from the depth of my heart. Bí mo ṣe ń fẹ́ kí ó rí fún yín, bẹ́ẹ̀ náà ni kí ó rí fún mi, kí iléeṣẹ́ yìí kó máa ga sí i, kí àlàáfíà kó máa wọ bí sí i. Ẹnikẹ́ni tí ó dojú ibi ìkodò, Ọlọ́run ó fi wọ́n ṣẹ̀sín, bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. So Alhaji, I love you. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn wa lórí afẹ́fẹ́ gbogbo, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, so ẹ bá mi appreciate wọn pé wọ́n wá. Èmi náà dẹ̀ débí láti wá appreciate wọn. Á jẹ́ ìgbà kejì láyé tí màá débi, so we are here to appreciate him.
Ìgbà àkọ́kọ́ accidentally ni.
Ìgbà kan accidentally, ẹ bá mi kí mò ń bọ̀.
Deliberately ni.
Deliberately, mo dìídì wà lélẹ̀ ni.
Àwọn bí láàrin ṣàìtàn rẹ̀ ní
Bismillahir Rahmanir Rahim.
Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel àti Oríyọmí, àdúrà kan tí mo fẹ́ ṣe, Àgbàlá Gabriel.
Bàbá.
Bó ṣe rí nù mí sí ẹ, tí n bá fẹ́ kó o ṣubú, kí n ṣubú.
Àmín.
Tí n bá fẹ́ kó o ṣubú, kí n má ṣubú láéláé.
Àmín.
Tí n bá fẹ́ kó o ga, kí n má ga lọ.
Àmín.
Tí n bá fẹ́ kó o ga, kí èmi náà má ga.
Àmín.
Ẹ̀yin bloggers, ẹ̀yin followers front and back, a dúpẹ́ lọ́wọ́ yín gan fún support yín lórí wa. Níta fi lè ràn wá lọ́wọ́ kágbàlá Gabriel ó ṣubú òpè kóríyọmí ó ga o, kóríyọmí ó ṣubú òpè kágbàlá Gabriel ó ga o. Ọlọ́run ti rán wa ń ṣe tó rán wa, and there is nothing even àwa gan we can do about it. He doesn't have power over himself, neither do I have over myself. Èèyàn ni wá, èèyàn ò ní rìn kò rí ọmọ mi. Aburú táwọn tó ń bú wa tí wọ́n ṣe ní kọ̀rọ̀, ó pọ̀ ju tiwa lọ. Ṣùgbọ́n tá a bá ṣe dáadáa 10, tá a ṣàìdá ẹyọ kan, ẹ mọ́ kàn wá má gbélé ìbò nítorí àìdá ẹyọ kan.
Torí pé àwọn tó jẹ́ áńgẹ́lì Ọlọ́run gangan, àwọn náà Ọlọ́run mójú kúrò fún àṣìṣe wọn. Àṣìṣe mi ò ṣeé kà o. Bẹ́ẹ̀ ni, kò ṣeé kà. Wọ́n ti lọ bá ó ti gbàgbé ni lọ́tẹ̀ kan wá bí tí mo pè é, ṣé wọ́n rán mi létí ẹ tó wá dọ̀tí ẹ náà?
Tó ní báyìí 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 báyìí.
Ẹ nà ó. Bọ́lọ̀ ń ṣe dáyé nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan fún ìkúnlọ́wọ́ wa, torí mo find out, Àgbàlá Gabriel, gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, àwọn náà lólólùfẹ́ mi.
Yes, sir. Bàbá, ó ní agbára.
Eré àti ìhà tí wọ́n kọ sí kálukú wa àti lọ́jọ́ tọ̀tọ̀.
Lọ́sọ̀tọ̀tọ̀.
That is just it. Your people are my people.
My people are your people.
Yes now, because you are my person and I'm your person. Bí ẹ ṣe ń create content lórí wa.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣọ́mọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 5427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ máa fi ẹnu yẹn tún wa ṣe ni. Reason ni pé tó bá lòun ṣe mọ́, tèmi náà ní ṣe mọ́. Kì í ṣe pé àwọn èèyàn ní rárá àánú mọ́, ẹni tí ó dìde bíi wa ni ò ní wọ́pọ̀ mọ́. Ẹ̀rù ọmọ bà wọ́n pé táwọn bá ṣe mistake kékeré báyìí, àwọn ẹni yóò bring àwọn down. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ yìí a ti close ẹ̀ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkùnrin ò fèsì iṣẹ́, ẹ jẹ́ mi náà ò fèsì tèmi. Ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmín Aláàjì, àmín Aláàjì.
Ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Aláàjì.
Èmi ò fẹ́ mọ̀. Ó rò fúnra rẹ̀ ni, wọ́n rán ni, wọ́n lò ó ni, wọ́n plan ẹ̀ ni, wọ́n stage manage ẹ̀ ni, kò ní jọ lórí yín.
Àmín lórúkọ Jésù, àmín, àmín.
Tó báyìí pé mò ń sọ tinútinú, irú ẹ̀ ọmọ jọ lórí tèmi náà.
Àmín, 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 àmín.
Àwa mọ̀ pé àwọn èèyàn lè má máa bínú o. N tá à ń ṣe nǹkan kí wọ́n bínú ni. Ọlẹ́lòmíì táwa ń túlẹ̀, àwọn kan ló dé. Ẹni tí wọ́n fòṣì dé wà, ẹni tí wọ́n fi orí dé wà, ẹni tó sì yẹn sọ di ẹni tí kò ní làákàyè mọ́ pọ̀. Àwọn táwa ń túlẹ̀, àwọn kan ló dé wọn. Wọn bá náà gbàdúrà fọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ni òmíì, ìyẹn máa ń ṣàdúrà fún òjíṣẹ́ Ọlọ́run náà náà. Toró àtùpà ni wà, a lè rí náà rídìí ara wa. Bó ṣe wà yìí, àwọn wòlíì ńláńlá ńlá kan, àwọn wòlíì ńláńlá wọn náà tẹríba sí wọn, wọ́n ṣàdúrà fún.
Yes sir, yes sir.
Àbí?
Yes sir.
Èmi náà ṣe wà yìí, èmi ti ẹ̀ sọ àfà ọmọ kéwù lèmi, èmi ò kùlẹ̀ lọ́dọ̀ àwọn àfáà mi pé ẹsẹ̀ wọn tẹ́ra rẹ̀, ó tún dé o, wọ́n ṣàdúrà fún mi ni.
Àfáà ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gán, ẹ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gán. Wòlíì Àgbàlá Gabriel, Kristẹni ni. Abdulrahman Oríyọmí Hamzat, mùsùlùmí ni mí.
Bá ń pàṣẹ fúnlẹ̀. Ẹ bá yòǹbó ànábì.
Ẹ lọ wo Kristẹni tó pọ̀ mbẹ̀. Ẹ lọ ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ẹ lọ wo mùsùlùmí bẹ́ẹ̀.
Gan.
So we are just a kàn wá lásìkò yìí. Àmọ́ àwọn tó ń bọ̀ lọ́la, àwọn kan náà ti wá lánàá. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Bàbá.
Ọ̀rọ̀ méjìlá sọ kù kan. Mo appreciate yín.
Thank you, sir.
Ọlọ́run á dúró tì yín.
Yeah, àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní jábọ́.
Àmín.
Ẹ mọ̀ ga ni.
Àmín.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àmín.
Ẹ ní sì ṣe.
Àmín.
Ẹni tí yóò dọ́dọ̀ yín tí ó fà yín sẹ́yìn ò ní mọ̀ lọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ ṣe láàánú tẹ́ dèrò ẹ̀yìn ò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ ṣe láàánú tẹ́ gbọ́fà kò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ẹni tẹ́ fàdìde tí ó já yín bọ̀ ò ní dọ́dọ̀ yín.
Àmín.
Ìlà mọ́ṣáláà ọ̀la kùwátá ìlà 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 ìlà. Èmi náà wà ṣèkìlì kan. Pásítọ̀ mi dà.
Yes, sir.
Pastor, ẹ ra sir.
Ẹ ra sà.
Pásítọ̀ Olúwafọlámi Abímbọ́lá.
Yes sir.
Ó yá.
Ọlọ́run gbogbo ayé, Orúkọ rẹ ní tó jókòó sí apá ìyá afẹ́fẹ́.
Ògo ni fún Ọlọ́run.
Bíbélì wípé ẹ máa wá ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti ìwà mímọ́, láìsí eléyìí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. Ó tún sọ pé ká ní nípa àtiyín ni ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Nítorí náà, a dúpẹ́ fún ohun tí ó ṣẹlẹ̀. Gbogbo àdúrà Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ẹ máa tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́.
Àmín lórúkọ Jésù.
Àwọn àṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì. At a point in time sí ni wọ́n fi ẹ̀sùn kan Jésù pé Bẹ́sẹ̀búbù, olórí ẹ̀mí èṣù, ló fi ń lé ẹ̀mí èṣù jáde. Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wáyé pé ilé kílé tó bá yapa síra wọn kò ní dúró, pé ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde. Bí wọ́n bá fi ẹ̀sùn kan Jésù bẹ́ẹ̀, ẹni tí ó jẹ́ èèyàn, wọ́n lè fẹ̀sùn kàn án, kò sí tí wọn ò lè wí, kò sí tí wọn ò lè sọ. At a point ó fi sọ àkàrà márùn àtẹ̀já wẹ́wẹ́ méjì bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà tó dé àárín kan, wá padà sọ ọ̀rọ̀ tó wúwo sí wọn. Wọ́n padà fẹnu sáátà rẹ̀ náà ni. Wọ́n ní kí ló ṣe fún wa gan, sétorí pé ó fún wa lóúnjẹ náà lọ́mọ alẹ́ lé lórí pé àwọn ọmọ Mósè gan àjẹmọ́nà láginjù, mélòó mélòó wá ní tí wọ́n wá dánwò yìí. Níjọ́ tí ayé ti dáyé ní ènìyàn ti máa gan èèyàn. Láti gan èèyàn kì í ṣe ní tó burú. Ẹni tí Iṣẹ́ èèyàn nìyẹn.
Iṣẹ́ ènìyàn.
Ẹni tí wọ́n ń gàn ní ò gbọ́dọ̀ rò pé wọ́n ń gan òun, kọ́ wá mọ̀ sí tí ó yẹ kó máa ṣe lọ́mọ.
Ẹ̀ ní dábọ̀sà.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Ògo ni fọlọ́run lókè.
Hallelujah.
Lábẹ́ àtẹlẹsẹ̀ gbogbo wa, kí Ọlọ́run àlàáfíà kí ó tẹ Sátánì mọ́lẹ̀.
Yóò tẹ Sátánì
Àmín.
Lábẹ́ àtẹlẹsẹ̀ wa lọ́lọ́ yìí.
Àmín.
God bless you.
Àmín lórúkọ Jésù, àmín.
Ẹ àfà, ọ̀ya, ìwọ náà ṣàdúrà fún mi lónìí, sọ pé àfà àti ṣàdúrà fún mi. Ìwọ ọ̀fà àfà àdúrà àfà.
Ẹ máa bọ̀ báyìí, bàbá wa, báyìí ni ẹ máa bọ̀, ẹ wá ṣàdúrà. Ẹ sálàlẹ́ wa sálà.
Máa máa gírígbó nu.
A dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Àdúrà gbọ́, Ọlọ́run jẹ́ ọgbà.
Àmín.
Gbogbo ìmáàmù ayé àbí gbogbo àwọn tí máa ń gorí mímbà láyé, tí wọ́n bá kéré àti lẹ́sẹ̀ àti lọ́jọ́ orí àti nǹkan, tí wọ́n ti wà lórí mímbà lásìkò kútúbà yẹn, wọ́n ti di tó tóbi. Torí pé àyà nàbí ni wọ́n wá. Tí kì bá ti pé ẹni tó ní wá lánàá tán, àyè tí wọ́n wà yẹn mi lè sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ mọ́ láti kírun tán. Ṣùgbọ́n mo ṣe gbọ́ orúkọ wọn, mo gbọ́dọ̀ sáré nígbà tí mi wà lórí o. Ọlọ́run wọlá ìfẹ́ àwọn Oríyọmí Hamzat, Ọlọ́run má jẹ́ jábọ́.
Àmín, àmín, àmín.
Bó ti ń jẹ́ ìṣubú, Ọlọ́run má jẹ́ kó kàn yín.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má jẹ́ kó kàn yín nínú ayé o.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó kàn yín nínú ayé.
Àmín.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media báyìí, kódà ẹlòmíín lébẹ̀lì báyìí ni yóò tún sọ pé ẹ bá lè dáhùn sínú, ẹ máa dáhùn síta. Bóríyọmí ṣe sọ̀rọ̀ lọ́rọ̀ Àgbàlá Gabriel, tí ì bá ṣe Àgbàlá Gabriel, sí bí ó ti sọnù, sí bí ó ti ṣẹnu, sí bí ó ti wí nu, síbi tí ó gbé gbanú. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá mọ tí ń jẹ́ orúkọ àbọ̀mọ tí ń jẹ́ lílá ńlá, tóun náà bá wà láàyè ńlá nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, ẹlòmíín sọ̀rọ̀ ní sọ̀rọ̀ bó ti mọ, ṣùgbọ́n ẹ lè rí ẹni tó tóbi tányányán kan
Ọ̀rọ̀ bó ti mọ ní.
Ọ̀rọ̀ bó ti mọ.
tó bá fẹ́ tiẹ̀ sọ̀rọ̀ sí pásítọ̀, yóò kò ní sọ straight, yóò sọ lẹ́gbẹ̀ẹ́ tó bá ti tóbi, tó dẹ̀ wà láàyè tó tóbi.
Ọmọ yìí tí tóbi.
Ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, gbóńkálukú ṣe mọ nínú ayé, kọ́dẹ̀ ẹlòmíì tó yẹ pé ẹ gbé ẹ gbowó fún yàn, ó fi ₦1 síbẹ̀, ó sọ̀rọ̀. Téèyàn sọ pé àpáwọn tí bá tiẹ̀ fún wa lówó lọ fún wọn bá tiẹ̀ sọ̀rọ̀ lágbájá báyìí, mi ò rò pé owó rẹ̀ wà káǹtì mi rí. Ètí ń jẹ́ ènìyàn nìyẹn. Àwa fi ìfẹ́ ọ̀gá wa sọ́dọ̀ yín, àfi bẹ́ẹ̀ lọ́n fún yín. Ìfẹ́ ni tó tóbi jù tọ́lọ́n falu tí èèwà látọ̀dọ̀ ẹnì kankan, àtọ̀dọ̀ Ọlọ́run ti máa ń wá. Olúwa má jẹ́ kẹ́ ẹ jábọ́.
Àmín, àmín.
Olúwa má jẹ́ kẹ́ ẹ jábọ́.
Àmín kún fàyà.
Bí ẹ bá ń ṣe ìrànlọ́wọ́ fún èèyàn, kódà tó ẹ pa àwọn èèyàn ló ń dà, kẹlòmíì náà bóde kó gbà lọ́wọ́ àwọn èèyàn wò, kó mọ bí ṣe máa rí tẹ́ ẹ máa fẹ́ gbà nǹkan lọ́wọ́ yẹn. A jẹ́ pé orúkọ kan, ìṣesí kan làwọn èèyàn máa ń wò tí wọ́n fi máa ń dá nǹkan fẹ́ni tó bá béèrè nǹkan fún nǹkan. Àmì náà, Ọlọ́run má jẹ́ òkú.
Àmín.
Kọ́ máa ṣe Àtọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó bọ̀ máa ṣe fún yín.
Náírà ló bọ̀ bá trust ká fún kọ́.
Àmín.
Ọlọ́run dúró tì yín.
Àmín.
Ọlọ́run dúró tì yín.
Àmín.
Ọ̀gá Oríyọmí, Olúwa má jẹ́ jábọ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ jábọ́.
Àmín.
Bọ́dà Muyideen, Ọlọ́run bá ṣamọ̀nà rẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa gbé dìde.
Àmín.
Má jẹ́ kí ó dẹni làánà tí wọ́n mọ̀ sọ pé ẹ mọ ibi tó forí kọ́ ni. Muyideen yìí, ẹni tẹ́ ẹ gbọ́dọ̀ máa ṣàdúrà fún.
Wọ́n mọ̀ pa àwọn lọ́sẹ̀.
Pásítọ̀, èèyàn lè ṣe mistake, èèyàn lè ṣàṣìṣe, èèyàn lè ṣe tí ọ̀dà, èèyàn lè ṣe tó bá yẹn nínú jẹ́. Ṣùgbọ́n téèyàn bá ti rí i pé ìwọ kọ́ Ọlọ́run ni, ipò tí mo wà yìí, ó dẹni téèyàn máa bẹ lọ́run fún pé Ọlọ́run má jẹ́ kó máa yóò forí kọ́, má jẹ́ ó dẹni àná, má tó jẹ́ ó padà síbi títí ń bọ̀. Kára yí ọmọ sọ pé ní sẹ́yìn á máa ṣẹ̀wọ̀n ẹ̀ mọ́ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ní mètítí lọ́wọ́. Àdánwò bí ọlọ́mọdé ọba mú yìí.
Àmín, àmín.
Ìyẹn náà tó ní àdúrà tẹ́ ẹ̀ máa fi kún gbogbo ẹ̀yin tẹ́ wò wá káàkiri ayé náà, Ọlọ́run ò ní jẹ́ yín ló ṣiṣẹ́ o.
Àmín.
Bóyá pátá náà ń bọ́ náà tẹ́yìn náà ń gbà ṣe ayé yín, Ọlọ́run ò ní jẹ́ ìṣe.
Àmín.
Gbogbo wa pátá, Ọlọ́run foríjì wá. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Wala hawla wala quwwata
illa billahi.
Ẹ̀kún kì í ṣe iṣẹ́ Àgbàlá Gabriel ti ṣe iṣẹ́ rẹ̀ mọ́, iṣẹ́ mi ni o. Wọ́n sọ pé wọ́n gba commission wọn tó ti rán mọ́ ní commission wa. Èmi àti ẹ̀rọ àjọ sọ̀rọ̀ orí ìrọ̀jú commission o. Ẹ lọ wá táìmù Àgbàlá Gabriel o, a ti parí ọ̀rọ̀ o.
Ẹ máa fi yẹn fún mi sà.
Kí lẹ gbé?
Ẹ máa fi Alájì ni wọ́n máa fi yẹn lẹ̀ fún mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kí ni? So ohun tó dáa jù ni a ti ṣe yìí. Coming back to Alhaji Oríyọmí láti wá dúpẹ́. Béèyàn bá ṣèyàn lóore, ẹ jẹ́ á máa dúpẹ́ o, ẹ jẹ́ ká máa dúpẹ́ o, ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Ẹ jẹ́ ká dunnú sí ara wa, ẹ jẹ́ kí ọkàn wa kó mọ́, káyé wa náà kó lè mọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó mọ́.
Kí ìrìn àjò wa láyé kò lè mọ. Alhaji Oríyọmí Hamzat, lẹ́ẹ̀kan sí, ẹ máa tẹ̀síwájú. Iléeṣẹ́ Àgídìgbò ò ní wálẹ̀. Ọlọ́run ló ní iléeṣẹ́ yìí, Ọlọ́run ló gbélé yín lọ́wọ́. Láti ọwọ́ yín, lórúkọ Jésù, kò ní bàjẹ́. Gbogbo ẹni tó fẹ́ yín, wọ́n á túbọ̀ máa fẹ́ yín sí i. Olólùfẹ́ yín, kí wọ́n tún pọ̀ sí i. Àwọn aláàánú wa, kí wọ́n pọ̀ sí i. Àwọn olóore wa, kí wọ́n pọ̀ sí i. A ò ní jábọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ wa. Ṣé ẹ bá mi kí wọn lórí afẹ́fẹ́? Ṣé ẹ bá mi kí wọn? Please appreciate
Tí bá mi kí wọ́n kí.
Ẹ kí mi o, ẹ bá kí mi nígbà ẹ̀yin Oríyọmí Hamzat, ẹ máa kí mi pé.
Àwọn èèyàn rẹ náà wọ́n wà bẹ́ẹ̀, àwọn èèyàn.
Ó lágbára.
Wọ́n jọ wọnú ara wọn báyìí.
Ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Ayé fẹ̀ gan, ojú ọ̀run ìdẹ́ ẹ̀ ó tẹ̀yẹ fò láì farakara. Alhaji, Ìgbó lábẹ́rẹ́ program wa báyìí.
Àná mú sọ, ó ti yá.
Ìgbó lábẹ́rẹ́ àárọ̀ ọ̀la.
Ẹ kò sí wàhálà, òun náà ló dúró òun.
Alhaji Tani, tani?
Owó nìkan ló máa sọ. Owó nìkan máa Ó ní mo lọ gba mo wá wà, mo ti mọ gba nọ́mbà rẹ.
Gbọ́.
Owó nìkan ló máa sọ láyé.
Queen, Alhaji wọn lẹ̀ ní dá sí báyìí.
Ah, máa dá sí o, máa dá sí o.
Olè, olè, olè.
Queen, ó dà, kò sí wàhálà.
Olè lélẹ́yìí o. Bóòkù ìtẹ̀sẹ̀, bóòkù ìtẹ̀ rárí dọ́dọ̀ yìí gan.
Ah, àǹtí àti wà tí pé mo lùlù fún wọn rí. Wọ́n ti jẹ́ olórin rí. Ah, sorry, wọ́n ṣe wọ́n kọrin láti nígbà tí èmi ń lùlù.
Wọ́n ti kọrin rí tẹ̀lé.
Wọ́n ti kọrin tí èso ọdún kan, tí èso ọdún 2. So bóyá bí nǹkan 15 years, 17 years ago, mo gbádùn lẹ́yìn wọn. Kò sóńlù méjì tí pé ìbá ti rí mi, ẹ bá ń pè ọ̀rọ̀ Adémọ́lá o, ẹ bá ń pè wọ́n.
Kò wá já.
Bóòlù wọn ṣe já.
Àá, bó ni ó ṣe mọ̀ èèyàn báyìí tó wà mọ́ tó bá béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi láyé.
Ṣẹ́ẹ̀sì kọ́lé.
Sísì máa fún ọmọ.
Olówó wa ní pé owó ti ń bẹ lọ́wọ́.
Ètò ìṣẹ̀lẹ̀ náà nìyẹn.
Pé máa ń díbọ́ ni.
Can you imagine?
Owó burúkú. Ah ah.
Robert Kini kìí sáhùn, ìwọ ló béèrè. Ah.
Owó ń bẹ lọ́wọ́.
Ó béèrè náà yóò. Musa wò pé bóun ni kún ìṣe rápálá dọ́dọ̀.
Amọ̀ra gan, mo ti mọ àwọn ṣe wọ́n nice, wọ́n nice, wọ́n nice. So bàtà wa di pásítọ̀ tá a lùlù mọ́ ló di pé àwọn akọrin wọn ṣe wọ́n pé méjì, àwọn àti wọ́n pẹ̀lú nípa àwọn Bọ́lá Ìṣàdáì, ẹ ti mọ̀ wọ́n, very close, very close. So
Gbogbo wọn ni wọ́n mọ àwọn èèyàn wa ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tọ́ máa ń wá
tó máa wá
Èèyàn wa ni wọ́n. Ó ti yẹ wọ́n lọ́ọ́ ẹ̀kọ́ ọmọ ìgbà gbogbo ṣe.
Ó yá, queen, queen.
Ó gbaṣẹ́ mákẹ́tà ni o. Wọ́n mọ̀ Owó ṣe sọ wọ́n mọ̀.
Ẹ mi ò mọ̀ o. Mi mọ̀ o. Orin mo mọ̀ pé nǹkan.
Tùsí náà.
Orin mo dẹ̀ mọ̀ pé wà láti.
Súnmọ́ wájú báyìí, súnmọ́ wájú báyìí.
Ẹ wá fojú hàn ẹgbẹ́ mi.
Gbẹ́nu sí.
Ìgbẹ́nu sí máa
Ẹ má
Sọ̀rọ̀ sójú àwọn Nàìjíríà ń bẹ̀.
Gbogbo ẹ̀yin oníléeṣẹ́ ńlá.
Ah, ó lè, ó lè.
Queen.
Fi nọ́mbà rẹ ta o, fi nọ́mbà rẹ ta.
Nọ́mbà mi ni 08065511866.
Fáwọn tó fẹ́ gbé ẹ polówó báyìí.
Ẹ patronize wa ní
Àwọn fẹ́ polówó ọjà.
Ẹ tẹ́ fẹ́ polówó ọjà tó máa ta warawara.
Iléeṣẹ́ rédíò.
Iléeṣẹ́ rédíò Àgídìgbò ni kẹ́ máa gbé bo.
Àní wọ́n sẹ́ni wọ́n pè ọ́.
Ẹ ṣáà ti pè mí sórí aago. 08065511866.
Ẹ jẹ́ mọ̀ pé ẹ jẹ́ mọ̀ pé nkọrin náà.
Ẹ ṣé Tẹ́ bá gbogbo àwọn churches yín, ẹ pè wá fọlórin o, ẹ pè kábíyèsí kún yìí o.
Kábíyèsí.
Sọ pé ó lù lẹ́yìn ẹ rí.
Ah!
Ẹnu rẹ̀ gbà wọ́n.
Alùlẹ́yìn.
Ẹnu rẹ̀ gbà wọ́n. Nítorí mo ní tẹ́ fún gẹ́gẹ́, mo ní ọkùnrin ìdájú o. Ó ń sọ̀rọ̀.
Ọdún 10 mo fi lu gángan. 10 years. Gángan ni mo ti rò pé òun làyàn mọ́ mi. Pé òun gángan ni mo wá sí láyé, bẹ́ẹ̀ along the way wọ́n ní ó sì ṣe Olúwa.
Láì sọ ọmọ lẹ́yìn òbí sèrè. Mo gẹ́gẹ́ ó sì jáyàn mọ́ torí Ọlọ́run.
Ó wà Aláàjì, àwọn kí ni ẹ gbàwọ̀ yẹn débi gíga?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ni wọ́n jẹ́ yẹn díẹ̀ bẹ́ẹ̀ àwọn tó bá jẹ́ pé ta akọ mọ́ wọn ní àwọn ní ta akọ mọ́ ń kálukú.
Ó sì wù yín gbà náà náà.
Aláàjì, ìní nǹkan méjì tí mò ń ṣe gẹ́gẹ́.
So ìdílé onílù ní.
Wọ́n ní bàbá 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 wa wọ́n ná lùlù rí bẹ̀mí ìbá lọ́wọ́ dáàdì mi.
Bàbá yẹn ló padà wá.
Ó pọ̀ sí i, ó pọ̀ sí i. Torí bá mo lọ lé wa ní Mọ̀dákẹ́kẹ́, mo rí odó òlù lábẹ́ bẹ́ẹ̀dì. Ní àwọn bàbá wọn lù rí tòótọ́, mo gbódò yẹn. So mo gbọ́ rí àwọn ọlọ́dẹ fáwọn náà lẹ́gùn. Kódà bẹ́ẹ̀ àbúṣe nílùú mi.
Ah.
Ẹ má wọrí, ẹ má wọrí. Kí ni irọ́ ẹgbẹ́ wa.
Mo fẹ́ yé mi. Ó ní sẹ́mu bá wọn mi tó wá rẹ̀.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Aláàjì.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Àjọ mú nǹkan lẹ́nu.
Alájí, ẹ mọ́ pè mí lọ́rẹ̀ yìí Èmi ẹ̀sọ́ rẹ̀ yìí.
You are my friend. Wàhálà ọ̀rẹ́ mi ni.
Àbúrò yín ni wá.
Ọ̀rẹ́ mi ni ẹ.
Ọmọ yín ni wá.
Àwọn tẹ́jú àwa náà lọ, wọ́n ń pè wá lọ́rẹ̀ẹ́. Ẹ tí bá ń wẹ́gbẹ́ rẹ̀ yóò di mọ́ṣúárì. Wọ́n á wẹ́gbẹ́ tí ó bá ṣe because ọjọ́ orí kọ́ làwa fi máa báyọ̀ sọ̀rọ̀, ìṣesí àtàwọn nǹkan kan. Ṣé kí wàhálà ọ̀pá ọ ni àbí kọ́ pa mí?
Ọlọ́run ní jẹ́.
Ẹni tó bá fẹ́ wàhálà ọ̀pá mi, àjọ máa ṣe ni. Tí ọba ti nípa wọn náà, àjọ máa ṣe ni. Àwọn àmọ́ sọ̀rẹ́. Àwọn ẹni bí ọ̀wá ní mọ ibi tí wọ́n ẹni tó bá ti wá hùwà bí ọ̀wá ní ibi sá lọ. Yeah. Tó bá fẹ́ báyé ilé ìjẹ́, kò ní lè lọ́dọ̀ ilé. Tó bá fẹ́ báyé ilé ìjẹ́, kò ní lè lọ́dọ̀ ilé. Dáadáa wà máa tẹ̀síwájú nínú àwọn tí ń bọ̀ ní ó fi wá wù wọ́n. Because Ọlọ́run mọ̀jà rí aburú.
Àmín bàbá, àmín, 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 àmín.
Anything happen tán fi drag irú wa yìí, àwọn tó ń drag wa tí wọ́n ń rí owó, àwọn mọ owó yẹn làwọn wò, but àwọn tó fẹ́ ṣe bí wa tí wọ́n ń bọ̀, ẹ̀rù máa bà wọ́n, wọn à ní lè ṣe mọ́.
Tó fẹ́ ṣe bí wa tán bọ̀.
Yes.
Àwọn èdè ṣì ń bọ̀.
Àgbàlá Gabriel, níjọ́ tí wọ́n tì mí Mágòdì, ọmọ 4, ọmọ 8 years kan wá bá mi, ó ní, "I wanted to be a journalist, but I've changed my mind. I can't risk."
Ọjọ́ wọn tì í Mágòdì.
Yeah, tí wọ́n tì mí wọ́n lé.
Ọmọ ọdún 8 wá bá.
Ọmọ ọdún 8, ó ti máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ọ̀fẹ́ ṣe mass com, accounting ló ń ṣe ń sìn, ti bọ́ sí commercial class.
Nítorí ìṣẹ̀lẹ̀ tó gbọ́.
Nítorí ìṣẹ̀lẹ̀ tó ń gbọ́ yẹn, Ó lè padà.
Torí n tó rí. Ó lè padà pé no.
So àyè social media àti ìdí báyìí báyìí o.
Ṣé bí wọ́n ṣe mọ̀ ṣe sáwọn náà lè
Ẹ wá bí social media ṣe rí lénìí.
Ẹ̀rù ó máa ba àwọn tó ń bọ̀.
Ẹ̀rù bà wọ́n náà pé kí ni máa ń ṣe.
Ẹ tó ń ṣe lọ́wọ́ ẹ tó ń ṣe tiẹ̀ gan lọ́wọ́ báyìí.
Láwọn tó ṣe yìí.
Ẹ̀rù ó máa bà.
Ọ̀hún, ẹ̀rù ọbẹ̀ mi.
Bàbá mi. Kí ẹ sáyé mò ń sọ.
Ẹ̀rù Mo ń sọ tèmi gangan.
Mo tó ń sọ̀rọ̀ àwọn ọmọ. Hey.
Yes now.
Hey.
Pé these people, wọn àmọ́ lè po lójú o. So they can go this far. Wow.
Alhaji, ayé níkà.
Ó pọ̀, ìka náà ni wọ́n ní wọn ò ní dáadáa sí sí.
Ayé ṣòro.
Ok, bí tẹ́ ti wò nìyí. Ẹ jẹ́ kí nǹkan gidi kan ṣẹlẹ̀. Ká wo news ẹ̀ bí wọ́n ṣe wò. Ẹ wá wo tí ò dáa.
Tí ò dáa.
Àwọn wọ́n ṣe wo news ẹ̀ tó.
Jésù.
Wọ́n tẹ́ pa sórí bad news ni.
Pé eléyìí gangan la
Wọ́n ló máa ń ta irú fẹ́ gbọ́ròyìn ìdùnnú pa èèyàn. Ayé nìyẹn. Ọlọ́run ló dáyé bẹ́ẹ̀, àwọn èèyàn tó wà láyé ní tí wọ́n jẹ́ nìyẹn. Wọ́n àmọ́ sọ lásọ̀kan, sọ́gbọ́n sọ̀rọ̀ ìdágbájá, sọ́gbọ́n sọ̀rọ̀ ìdágbájá, wọ́n àmọ́ sọ káàkiri. Ayé nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí èrò wọn jọ lórí wa.
Àmín, àmín, Alhaji.
Á dẹ̀ ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín, Alhaji.
Á ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Tí Ìbàdàn lọ́lọ́run kẹ́, anyway, kò ń ṣe ọdẹ òun, kò sì ṣe ń gbọ́dọ̀ dákọ́ lẹ́ẹ̀kan.
Mọ̀dákẹ́kẹ́.
Mọ̀dákẹ́kẹ́ náà ó ti kọ́kọ́ kẹ́ Mọ̀dákẹ́kẹ́ náà.
Mọ̀dákẹ́kẹ́ mọ̀ tí wà kílẹ̀ fẹ́ sọ pa wa. Kí ló dé?
Ọlọ́run ò ṣe jù ọ Mọ̀dákẹ́kẹ́, ó ṣe jù ọ Ìbàdàn.
Ìbàdàn ní Ìbàdàn ní bí mi sí. Ìbàdàn ní bí mi sí.
Ìbàdàn lọ́lọ́run kẹ́ nìyẹn. Ó ju èmi Ìbàdàn, ó ju ọ Ìbàdàn.
Bẹ̀rẹ̀ yín sọ ma Ìbàdàn.
Ọmọ Ìbàdàn lé ní. Tára Mọ̀dákẹ́kẹ́ bá ń bọ̀ tó bá fẹ́ bá Àgbàlá Gabriel, tára Ìbàdàn náà gbéra lé ní ẹ̀kan náà. Àgbàlá Gabriel bá dẹ̀ ní 2 million tó fẹ́ fi ṣàánú. Tára Ìbàdàn bá ti dọ́dọ̀ ẹ̀, kó kúkú ní òmò táwọn kan tó ń bọ̀ láti Mọ̀dákẹ́kẹ́. Sọ pé yóò ti kó fún ará Ìbàdàn yẹn kí Mọ̀dákẹ́kẹ́ ó tó dé. Ẹ ti get it? So proximity yẹn lọ́nà fìfi kẹwàá. Ẹ̀ ń bo ṣọ́ọ̀ṣì ẹ̀ wà.
Ìbàdàn.
Kì í ṣe Ìbàdàn ni.
Ìbàdàn bí mi. Alhaji. Alhaji.
So lágbára Ọlọ́run, àgúnlé ayọ̀ ní agbára Ọlọ́run, àgúnlé ayọ̀, á ṣe darúgbó, á ṣe dàgbà.
Àmín, àmín. Àmín.
Ministry yẹn ò ní kú.
Àmín.
Ministry yẹn ò ní parun.
Àmín.
Ministry yẹn ò ní tán.
Àmín.
Ní kọ̀kọ̀ àti gbangba, Ọlọ́run ó tún wá ṣe.
Àmín.
Ọlọ́run ló mọ́, òun ló ó ní ò sí nǹkan kan tó yẹ pé òun ló funfun tán. Àwa èèyàn, òun ní ó ṣàfọ̀mọ́ wa. Ibi tá a bá kù sí, kó dákun kó tún wa ṣe.
Àmín.
Lápá ọ̀tá ọmọ ká wa.
Àmín.
Ọ̀tá mọ́ jubilate lórí wa.
Àmín, àmín.
That's another prayer.
Àmín.
Ọ̀tá má jubilate lórí wa.
Ó má rẹ́rìn Àmín. Kó má ṣàjọyọ̀ lórí wa.
Kó má jubilate lórí wa ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Orí àwọn arúgbó tó ń rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ ó sunkún.
Àmín, Alhaji. Àmín.
Orí àwọn kékeré tó ń rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ ó sunkún.
Àmín.
Orí ọkùnrin tó rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ ó jábọ́.
Àmín.
Orí obìnrin tó rẹ́rìn lọ́dọ̀ rẹ ò ní jẹ́ ó dilẹ̀ lẹ̀.
Àmín.
Gbogbo tí ń jẹ́ tọlọ́run. Lẹ́yìn tó gbóhun tó ṣẹlẹ̀ yìí, ah, Times million yóò jẹ.
Amen.
Glory yẹn á double, á triple, á pọ̀ sí, á pọ̀ sí, á pọ̀ sí ju bó ṣe ń lọ. Owó táwọn dẹ̀ ní ká ẹ̀ ní kémi náà láti ọ̀rọ̀ ọ̀la mọ́ṣálá ọ̀la kọ́ta. Ẹ̀ prayer nìyẹn o. Tí èèyàn méjì bá nífẹ̀ẹ́ ara wọn, àdúrà wọn ò ní ní gbèdéke. Òní ẹja ṣàdúrà fún ìṣẹ́jú 5, ọyà àsìkò àdúrà ti tó. No, wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ, wọ́n á tún wá ṣàdúrà fúnra wọn. Tẹ́mi bá ń ṣèlówó wọn pé ọ tọ́ ọ bá ṣe nǹkan wọn Tí ìbá tí ẹ́ Tọ́ ọ bá tí ì dé àlejò mi ò tí ì pè.
Lẹ́ẹ̀ bá pè mí ájà. Lẹ́ẹ̀ bá tiẹ̀ pè mí ájà. Ọlọ́run, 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 Ọlọ́run.
Thank you so much. Thank you so much. Thank you so much.
Alhaji ẹ ṣé.
Thank you so much.
Alhaji ẹ ṣé. Alhaji ẹ ṣé. Ẹ bá ń gbàdúrà fún Alhaji, ẹ bá gbogbo yẹn bá náwó sí wọn. Ẹ kàn ṣàdúrà láti inú ọkàn yín. Gbogbo wa pátápátá, everybody. Àbúrò ẹ̀ náwó ni. Ẹ̀ náwó ẹ̀ ṣá Jésù ló wa bí a ti fún wọn yóò rí fáwọn náà. God bless you.
Alhaji, ẹ bá nà ká sí after àmì tó láṣẹ lánàá wọn, ẹ bá gbàdúrà fún Àgbàlá Gabriel, ẹ náwó sí wọn kẹ́ ẹ sọ.
Jésù yóò tún jẹ́ tẹ̀síwájú òkú lórúkọ Jésù. Tẹ́ bá dé láyé, Ọlọ́run yóò máa gbà lórúkọ Jésù. Gbogbo tẹ́ bá fọkàn báyìí yóò máa dé.
Jésù Olúwa wa. La hawla.
Wala quwwata illa billah.
Thank you.
Alhaji.
Oya àfọ́tò.
Ẹ má ìkọ́ tiẹ̀.
Wọ́n kọ́ tẹ̀. Wọ́n wá ya fọ́tò.
Ẹ má ìkọ́ tiẹ̀ o.
Ẹ̀hẹ́n, picture tó please.
Frame ní fọ́tò yẹn máa di o.
Ah, sí.
Frame tó di inú main office.
O ti gbọ́ o.
Fọ́tò frame ni o tó ti yẹ dáadáa. Jẹ́ yàtọ̀ sí.
Bóyá tí ìyá mi sí ìgbà náà. Ẹ̀yà food designer làwọn méjèèjì lọ.
Yeah. God bless you. Ẹ̀yin cameraman wa, ẹ ṣé o, ẹ ṣé gan o, Alhaji. Mo dúpẹ́ sir, mo dúpẹ́ sir, mo dúpẹ́ sir, mo dúpẹ́ sir, mo dúpẹ́ sir. No, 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 no.
Òun lé bọ́tà ní ọ̀gá rẹ̀ ni.
Àgídìgbò la wà o. Alhaji, àwọn arúgbó ọ̀nà ìgbò la wà.
Àyè wà lónìí. Àyè wà lónìí. Àkúrú náà ni àkúrú.
Ẹ John, ẹ sáré lọ gba 100 wa. Kí n lọ fún àwọn ẹ. Àwọn àbúrò wa bínú ní Tuesday. Mo ní Alhaji nǹkan jù ni wọ́n padà. Lábàájú bá mi.
Wọ́n ní pé mi rà wọn, èmi padà bọ̀ bẹ́ẹ̀ o. Àmú padà bọ̀, ọdún mi mo kánjú lọ́jọ́ yẹn. Tẹ́ bá rérò tó wà ní. Àmú padà bọ̀. Ẹ tí lọ mọ́sìkì. Èmi náà ń bọ̀.
Ó yá, ó yá, mo John wà. Tàmí ó yá lọ nǹkan yẹn.
Oríyọmí dé o.
Òdodo dé. Ẹ ra wọn.
Aláàjì mo fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni wàhálà.
Ṣó ti rí?
Ó yá.
Bàbá wa wáyà lọ́dọ̀ tó tó ibi ni.
Mi ò ráyè gbangba. Ráyè gbangba. Ráyè gbangba ni mo
Ẹjọ́ sáré bá mi gbà á.
Ó ti lọ, ó ti lọ mẹ́.
Ẹ kó máa sán lọ, kó máa sán lọ, kó kẹ́ gbà á, kó gbà á, gbà lọ́wọ́ ẹ̀, kó ní àbàtà ńlá fún wọn lọ. Níbo ló wà náà?
Ó wà bẹ́ẹ̀, ó ní ẹ̀rẹ̀.
Ó dẹ̀ máa gbàgbà fún wọn lọ.
Mú ìdá.
Wọ́n ní fún mi. Wọ́n máa fún yín. Wọ́n máa fún yín.
Jẹ́ ìsìn oní mọ́tò tó báyìí. Ẹ kó jáde, ẹ kó jáde. Jẹ́ ìsìn oní mọ́tò tó fáyìn.
Okay.